Part four is coming.
We are coming.
Eh? Ẹ máa rí Táwa.
We are coming.
Fún àwa tí a ti ń béèrè wípé nígbà wo ni Agbófinró apá kẹrin máa jáde, òun lẹ ti gbọ́ lẹ́nu Ayọ̀ Ọláìyá àti Táwa Ajíṣefínní yẹn wípé àwọn ń bọ̀, we are coming. Ọ̀nà ẹnu onípọ̀n là ti ń gbọ́ pọ̀n ẹ. Lẹ́yìn tèmi bá sọ tèmi tán, ẹ máa gbọ́ láti ẹnu wọn gangan. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ mọ bá ṣe máa ń ṣe ń bí ẹ̀yin ṣáà ti kọ apá kẹrin sí abala ìrántí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa ṣe kí ni, ó máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún ẹ lórí Ayọ̀ Ọláìyá Craft. Ibẹ̀ lẹ ti máa rí wò, àmọ́ kò tí ì jáde báyìí. Nígbà wo ló máa jáde? Kí ni date? Àti Ayọ̀ Ọláìyá ṣáà sọ fún wa pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ náà ni. Ẹ Ọlọ́run á jẹ́ ó dé bá wa láyọ̀. Mo wá fẹ́ fi eléyìí kí wa pé a kú ọdún tuntun. Ọdún yẹn á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sí àìkú baálé ọrọ̀. Ẹ àní rí kúre o. Ẹ ọdún yìí ò ní gbẹ̀yìn wa, àwa la máa gbẹ̀yìn ẹ̀, a máa rí ọdún tó ń bọ̀ náà. Àṣèyí ṣàmọ́dún, ẹ̀yin Tọpẹ́yẹmí. Bẹ́ẹ̀ ni mo wá fẹ́ kẹ́ gbọ́ láti ẹnu wọn báyìí, ìyẹn láti ẹnu Ayọ̀ Ọláìyá fúnra wọn, kẹ́ lè mọ̀gbà tí ó máa jáde. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, èmi á máa sọ wípé ibi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kẹ́ wo bí òun àti Táwa Ajíṣefínní bí wọ́n ṣe sọ̀rọ̀ nípa Agbófinró.
Ayọ̀láyà. Ọlọ́run láyé ẹ̀ tó bá gbé mi wá. Tó bá gbé mi wá síbi tó kù.
How are you? Sálítù, sálítù. Ó pọ̀ fún ìyá ìlú òyìnbó láyé, ìyá ìlú òyìnbó is back. Ẹ lè bí pé ìyá ìlú òyìnbó wo Agbófinró. I was shocked.
Mo wá Agbófinró 1 2 3. Mo fẹ́ kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn. Ayọ̀láyà, níbo ló ń bá mú mi lọ náà? That was a very good one, very good one. If you have not seen Agbófinró, go and watch it. It's a nice movie.
Ẹ máa love ẹ.
Àwa sì wo I endorse ẹ̀. Ọmọ wa ni àwa la kọ́ Ayọ̀.
Ẹ mo mọ̀, ẹ thank you, ma.
Àwa la kọ́ Ayọ̀ níṣẹ́.
Thank you, ma. Thank you, ma. Ọkọ mi, mo dẹ̀ try, ó dàpọ̀ àti mọ̀ díẹ̀ díẹ̀. Ẹ wá filẹ̀. Agbófinró 1 2 still showing on Yorùbá Premier Plus and Agbófinró Part 3 is showing on Ayo Olaiya Craft and Agbófinró Part 4 is coming.
One, two. Ah, it's showing. We are coming.
Eh? Ẹ máa rí Tawa, Ẹ máa rí Tawa in Agbá.
We are coming. You see magic.
Èmi ní Trump sọ wọ́n fún ọ lówó.
Kó ló ń gbé?
Amẹ́ríkà ló ń gbé.
Àgbàdo, àgbàdo ni màá mi lérò kó ń gbé. Wọ́n ní ìyẹn o.
Ní láì gbogbo paparazzi.
You dey vex, you dey vex for me.
Wọ́n á Wàá rí pé love ló pọ̀ jù.
You vex my baby.